Mogadishu igu imaaw, iga haka bakin waa maskiin. Tuloma Mogadishu igu imaaw, iga haka bakin waa maskiin. Saas waay rimadanimo tuloma denyo. Baba adigale kalisa toga majuko halkan matiriwan kaheli masha Allah tuloma ehe Mogadishu halkan tuloma nakan diwae dajo iyo abara yakajiro jekalo koko bolki wa banadi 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 wa boqortooyo boqortooyo banadiri shashka. Sing for me halis na makalsi pẹ̀lú ìtọ́sọ́nà ayé ànípapọ̀ alẹ́ pìrọ̀wọ̀ alọ́ pẹ̀lú ìsọ̀kan kò sí ní àkúnya pẹ̀lú àṣẹdá ìròyìn tulọ́wọ́ ibẹ̀ pẹ̀lú ìwọ. Ayé dákí ọmọ àgbàdùn jẹ́ ká lọ kókó gbogbo níjó ẹ̀yọ́. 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 Tuloma Mogadishu igu imaaw, iga haka bakin waa maskiin. Saas waay rimadanimo tuloma denyo. Baba adigale kalisa toog majugo halkan matiriwan kaheli masha Allah tuloma ehe Mogadishu halkan tuloma nakan mugdiwae dajo iyo babara yakajiro jekal koko bolki wa banadi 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 wa boqortooyo boqortooyo banadiri shashka. Sing for me halis na makalsi pẹ̀lú ìtọ́sọ́nà ayé ànípapọ̀ alẹ́ pìràwọ̀ alọ́ pẹ̀lú ìṣọ̀kan kò sí ní àkúnya pẹ̀lú àṣẹdá ìròyìn. Tulọ́wọ́ ibẹ̀ pẹ̀lú ìwọ. Ayé káàkiri ọmọ jẹ́ kọ́lọ́ kó gbogbo níjó ẹ̀yọ́. Ayé káàkiri ọmọ àgbàdùn jẹ́ kọ́lọ́ kó gbogbo níjó ẹ̀yọ́. Ẹ̀yọ́.
Saaxiibay, mar dhow waan guursan rabaa.
Yaa ku guursanaya marka?
Dee Faarax, yaan kaloo guursan lahaa? Naa miyaadan ii hambalyeynaynin arooskayga?
Halkanaynu joogno ilaa jikada ina yahay hambalya kaaga timi. Halkanaynu joogno ilaa cunto karis ina yahay hambalya kaaga timi. Halkanaynu joogno ilaa dhardhaqow ina yahay hambalya kaaga timi. Kibirkii surihii hooyada kugu korisay baa laga jebin.